Jẹ́ kí n gbọ́ràn, mo ti bẹ̀rẹ̀ program.
Power off. Power on. Bluetooth mode. Paired.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tí ẹ̀ ń wò mí káàkiri àgbáyé. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí oyinú, mo kí àṣẹ ẹ̀bí. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá fún àtìlẹ́yìn wa. Mo kí Babátúndé Tọ́pẹ́, Reverend Adisa Alice, Ọba Rinsa, mo kí yín. Augustine, mo appreciate yín. Mo kí gbogbo yín o, mo appreciate ẹ bá wa pín ètò yìí. This is eléyìí tá a mú wá ní yàjóyàjó ni. Ní yàjóyàjó la mú wá. Sweet yẹn ò jẹ́ kí n ráyè sọ̀rọ̀ dáadáa. N tí a dẹ̀ mú wá lálẹ́ yìí, ẹ̀yin ọmọ Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá bíi tèmi ni mo mú ọ̀rọ̀ wá bá sọ o. Lóòótọ́ àti ìfìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní lára àwọn èèyàn wa tó ṣe rally nífọ̀, wọ́n lọ́lọ́pàá mú lára wọn. Wọ́n pè wá, ṣùgbọ́n a ti ń gbìyànjú àti ṣe ìwádìí ká mọ̀ bóyá òótọ́ ni tàbí rọ́. Yorùbá ní tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Bàbá wa tó jẹ́ aṣíwájú fún wa nílẹ̀ Yorùbá, Professor Banji Akíntóyè, gbogbo ìgbà ni wọ́n máa ń tẹnumọ́ yín pé ẹ má bá ọlọ́pàá jà, ẹ má dẹ̀ bá wọn lo agídí. Tá a bá jáde, ẹ jáde ní ìjáde ọmọlúwàbí. A gbéra lọ sí Ọ̀kà Àkókó, a lọ ṣe rally, mini rally níbẹ̀. It is true, a inform wọn pa fẹ́ wá ṣe rally, ṣùgbọ́n ilẹ̀ wa ni. A débẹ̀, àwọn scout, oníbrigade, onílù, wọ́n lùlù tẹ̀lé wa. A ṣeré, a bọ́ sínú ọjà, a kọ́ sí hold up táwọn mọ́tò ń dúró tán hànù fún wa. Ta ní kán dúró, wọn ò ní choice, wọ́n á dúró ká address. Along the line, ọ̀gá ọlọ́pàá ibẹ̀, the divisional police officer, ó wá. When he came, a dẹ̀ ṣe àlàyé fún pé, "Come, officer, ìwọ náà rí wa náà, ìrí tó rí wa, ìrí ọmọlúwàbí kọ́ lórí wa ni, oríbọn ni àbò rádà." Inú ẹ̀ dùn, ó jó. In fact, ó bá wa jó, inú ẹ̀ dùn, ó yọ̀ mọ́ wa. He was so happy. Ó dẹ̀ sọ fún a dẹ̀ promise ẹ pé here, àní bà nǹkan oníǹkan jẹ́, àní lu nǹkan oníǹkan, àní fàjọgbọ́n, àdẹ̀ ní fa wàhálà. A dẹ̀ ṣe rally wa peacefully, a dẹ̀ kúrò. Àwa àtọlọ́pàá kọ́ la lẹ́jọ́, àwa àti sọ́jà kọ́ la lẹ́jọ́, kódà àwa àti Nàìjíríà kọ́ la lẹ́jọ́, àwa àtàwọn tá a jọ lẹ́jọ́ mọ́ra wọn. Á dẹ̀ lọ ni, á dẹ̀ lọ ni, dandan ni. So tẹ́ bá jáde fún rally, ẹ má ṣe nǹkan tí ọlọ́pàá fi máa rí excuse dìmú. Ṣùgbọ́n o, Àwọn kan wà o tán ti kó, tán ti fún lówó o, tó jẹ́ pé owó tán fún wọn, iṣẹ́ tán ní kán wá ṣe ní pé ní wúẹ̀ tá a bá ti fẹ́ ṣe rally, ẹ lọ dàárín wọn rú, ẹ lọ tọ́jà wọn, káwọn náà ṣáà lè bá yín jà, kẹ́ lè rí excuse, kẹ́ lè rí nǹkan dìmú. Ẹ bá tó bá jọmọ Yorùbá, ọlọ́pàá tó tiẹ̀ tó ń sọmọ Yorùbá tó wà nílẹ̀ Yorùbá, tó dẹ̀ jọlọ́pàá, tó wá ṣerú ẹ̀, tó ló fẹ́ wá wájà, wàá kan ìbínú Ọlọ́run Ọba, wàá kan ìbínú Ọlọ́run Ọba. Mo ń sọ eléyìí. Ọládìméjì Ọbágúnlù, my brother, you are welcome. Kẹ́mi Bello Ajayi, Kẹ́mi, gbogbo yín ni mo kí ẹ káàbọ̀. Mo ń send warning sí ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin civil defence, ẹ̀yin sójà, ẹ̀yin DSS tẹ́ ẹ wà ní ilẹ̀ Yorùbá yìí, tẹ́ ẹ ń jẹ, tẹ́ ẹ ń mu, tẹ́ ẹ dẹ̀ ń tẹ́ ilẹ̀ Yorùbá. Ah, ẹnìkan ò lè bọ́ Ọlọ́run jà kó má rí ìjà Ọlọ́run o. Tẹ́ ẹ bá bá Ọlọ́run jà, ẹ rí ìjà Ọlọ́run, ẹ kàn bínú Ọlọ́run, ẹ kàn dín nínú yọ̀. Jẹ́jẹ́ wa làwa ń ṣe, àwa láṣíwájú. Yorùbá people were intellectual people, were intelligent. Gbogbo wa pátápátá, a kì í ṣoníjàgíjà, à ń ṣoníjọ̀gbọ̀n. Tẹ́ ẹ bá fẹ́ wá fi ara yín fẹ́ wàhálà, tẹ́ ẹ fẹ́ wá kí ọwọ́ bọ̀ wá lẹ́nu, tẹ́ ẹ fẹ́ lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí torí pé a ti láàní jà, tẹ́ ẹ fẹ́ wá tẹ̀ wá mọ́lẹ̀, tẹ́ ẹ fẹ́ wá gbá wá lójú, tẹ́ ẹ fẹ́ wá kìkà bọ̀ wá lẹ́nu, ẹ má jà tán yẹn, àgèjẹ o, àgèjẹ ni. Ṣùgbọ́n à ń sọ eléyìí kí oníkúlùkù yín kẹ́ ẹ bá lè mọ̀ pé iná ti ń jó dórí kókó. Tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin sójà, ẹ̀yin DSS, ẹ rí ìbínú wa o. Tẹ́ bá dẹ̀ ti rí ìbínú wa, ẹ ti rí ìbínú Ọlọ́run, torí iṣẹ́ Ọlọ́run Olódùmarè là wa. We are so peaceful. Bàbá wa ń tẹ̀ mọ́ wa létí ní gbogbo ìgbà, ẹ má bá wọn jà, ẹ má dẹ̀ ṣe kan tí wọ́n á fi sọ yí pé ẹ ṣẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ fẹ́ ṣe rally ẹni wí ẹ̀, mò ń sọ sí yìí o, ẹ má jà o, ẹ má bọ́ ọlọ́pàá fa wàhálà, ẹ má bá DSS fa anything, ẹ má fa kùràkù kankan pẹ̀lú sójà. Àwọn ọmọ wa òkèrè o, sójà tó bá kọjá wọn á nà á tọ̀kú ni, kò ní délé, yọ tọ̀ títí yọ ìkú ni, gbogbo omi ara ẹ̀ ló máa tọ̀ tán tàbí kú. Bẹ́ẹ̀ ni Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó wà, àwa la ṣe mọ́ bó ṣe yẹ kán ṣe, àwa la sí mọ́. Bàbá bàbá yẹn sì ń wà, agbára yẹn ń bẹ bíi tàtijọ́, àwa la ṣe ń tó tọ́ mọ́. Ọlọ́pàá tàbí sójà tó bá kọjá yìí ẹ̀, gbàgbé ìbọn, á yin asun. Bó bá yin òkò kan, ọmọ ẹ̀ á kú nílé. Bó lọ́mọ márùn márùn lákú, bó bá yin ẹ̀ márùn, àwọn márùn lákú lójú ẹ̀. But a fẹ́ wàhálà, a fẹ́ jọ̀gbọ̀n. They were just on their duty and we are not here to disrupt them or to disturb them or to disrespect them. No. Rally wa tá a wá ṣe, ẹ̀rọ ra tẹ́ bá lè fẹ́ guide, stand where you are supposed to stand. Ẹ má disturb wa, ẹ má kìkà bọ̀ wá lójú, ẹ má kìkà bọ̀ wá létí, ẹ má tẹ̀ wá mọ́lẹ̀, ẹ má dẹ̀ kí ìkà bọ̀ wá lẹ́nu. Tẹ́ bá kì í bọ̀ wá lẹ́nu, á gé jẹ. We are still on the findings. A fẹ́ mọ àwọn tán lẹ́ kó ní Ifọ̀, a fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ àti ìmọ̀ bóyá wọ́n ti fi wọ́n lẹ̀, bóyá wọ́n lọ. Ẹ ń fa wàhálà, ẹ ń fa wèrè lọ́yàn o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ ń fa wèrè lọ́yàn o. Ọwọ́ yín ò ní ká o, ẹni rán yín níṣẹ́, agbára ẹ ò ní ká o. Yorùbá ní tán bá rán yàn níṣẹ́ ẹrú, á fi jẹ́ tọmọ. Ẹ jẹ́ á lọ ṣọ́ra ká so ìwé agbẹjẹ́mọ́wọ́. Ẹ̀yin ọlọ́pàá, ọlọ́pàá tí ò bá ti ṣe tilẹ̀ Yorùbá, mo ti sọ henceforth. Mo rí ọlọ́pàá kan nìbàdàn, mo ti pinnu wípé mi ò ní fa wàhálà pẹ̀lú ẹnikẹ́ni, mi dẹ̀ ní bọ́lọ́pàá kan fa anything. Mo wá ń kọjá, mo wo ọlọ́pàá yẹn, aṣọ dúdú tó wọ̀, aṣọ yẹn gan dúdú yẹn ti pọ́n. Obìnrin ni, aṣọ dúdú tó wọ̀ gan ti pọ́n. Aṣọ tó bó ṣe tọ́yìn gan, mo tún wo in tó wọ̀ sínú, ó tún jáde nínú aṣọ ẹ̀. So mode of dressing gan, ó look wípé ìyà ń jẹ eléyìí. Mo wá sọ, mo ní, "Officer," mo ní, "ìyà máa dópin láyé yín láìpẹ́, a máa bọ́ lóko ẹrú láìpẹ́." Ah, ó ní ẹ̀yin ni ìyà ń jẹ, ìyà ò jẹ wá. Ah, ìyà ò jẹ ayé ẹ máa bàjẹ́ lójú ẹ̀ bí eléyìí o, because Ipò tó yẹ kó o wà, wọ́n ti fún ọmọ ẹgbẹ́ ọmọ ẹ tí ò kàwé tó ẹ, tí ò ní kankan tó ẹ, tó jẹ́ ọmọ Fúlàní, wọ́n ti gbé fún. Ìyà ò dẹ̀ jẹ́ ayé ń ṣe ẹ́, òun lo oògùn ẹ̀jẹ̀. Ìyà kọ́ ló máa pa ẹ́ yẹn. So mo ti sọ statement tó fún mi, ó yẹ kí n tẹ̀lé, kí n fún nígbàjú ni pé madam, ẹ gọ̀, ṣùgbọ́n mi ò fẹ́ ṣe é tó dáa ti sọ pé rárá, we are not here for that. So mo ń sọ sí gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe rally tàbí awareness anywhere, don't have any clap trap with any police officers or security agency kankan. Tó bá wá, tó bá ní ẹ máa lọ, ẹ kúrò ńbẹ̀ fún wọn. Àkókò tá a máa kojú wọn ò tí ì tó. Tó bá ní ẹ kúrò ńbí, tó ń tẹnu mọ́ continuously, ẹ kúrò ńbẹ̀ fún wọn. Àṣẹ ni látọ̀dọ̀ bàbá Akíntóyè o. Ìṣojo o, mo ń sọ, mo ń tún sọ, yíyọ gínígíní ọlọ́gìnní tójó kọ́ ẹnu ní sá fún. Ogun ọjọ́ 7, ọdún 7 ni Yorùbá fi ń plan ẹ̀. We are not a cowards. A kàn ń plan ẹ̀, àmọ́ bá a ṣe fẹ́ rìnrìn wa ni. Tí ọwọ́ ènìyàn ò bá tí tẹ̀kú idà, kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Ọlọ́pàá tó bá kọjá àyè ẹ̀, á jẹ́ kó yé, ṣùgbọ́n àti ìṣetán àti kojú wọn for now. So ẹ má bá ọlọ́pàá fa wàhálà. Ẹ jẹ́ ká sì máa ṣe awareness wa, ká dẹ̀ máa ṣe campaign wa lọ. So we are still on the research, on the findings, investigation lórí àwọn tó ń sọ nípa ẹ̀ nífọ̀. A tún máa pè láti lè find out ibi tó ń bá dé, bóyá wọ́n ti fi wọ́n lẹ̀, bóyá wọ́n kó wọn lọ. Ṣùgbọ́n mò ń sọ, mò ń tún sọ, ọmọ Yorùbá tó bá rán níṣẹ́ pé kó lọ arrest ọmọ Yorùbá tó ń pariwo Yorùbá nation, tó bá fi lọ́wọ́ nínú ẹ̀, mò ń sọ láṣẹ àwọn tó láyé, lágbára àwọn tó nílẹ̀, ò ní délé báre. Ikú ló máa lọ kú o. Tó bá jẹ́ ọmọ Yorùbá tó dẹ̀ rún ẹ nírúṣẹ́ bẹ́ẹ̀, tó dẹ̀ wá jẹ́ ọ́ délé kú ni, ò ní jèrè àwọn tó bá bímọ, ò ní jèrè wọn o. Ilẹ̀ máa ilẹ̀ Yorùbá tó dà, ó máa bí ẹ o. Agbónọmọ ẹ, ò ní lè jẹ, ò ní lè mu, ò ní lè dúró, ò ní lè jòkó, ò ní lè sùn. Ìnira yẹn á pọ̀ fún ẹ. Wàá wá máa confess pé o ti dalẹ̀ Yorùbá. Ó better kó má ṣe kíṣẹ́ yẹn bọ́ lọ́wọ́ ẹ, kọ́lọ́run fúnra ẹ̀ compensate ẹ lọ́nà àwa má rídìí, ju pé kó o wá gbà kó wá fi ọ̀rọ̀ ẹ ṣe ọmọ iná láàrán síná. Ó dáa kó o má ṣe o. Tó o bá jẹ́ ọmọ Yorùbá tó dẹ̀ fún ẹ ní order pé kó lọ dènà dé ọmọ Yorùbá tó ń pín flyers tàbí tó ń gbé banner tó ń pariwo Yorùbá nation, tó o bá jẹ́ ọmọ Yorùbá tó lọ ṣe, either ọlọ́pàá ni ẹ́, sójà ni ẹ́, tàbí DSS tàbí civil defence, tó o bá dán wò, ikú ló o ti rí kú he o. O ti he ikú, o ti he àrùn, o ti he ìjọ̀gbọ̀n, o ti he wàhálà. Mi ò ṣẹ́pè fún ẹ o, reality ni mo sọ. Tó o bá jọmọ Yorùbá, tó o bá sì jẹ́ Fúlàní, tó o sì jẹ́ ọmọ Núpé, tó o sì jẹ́ Gwari, tó o jẹ́ ọmọ Ìgbò, tó o sì wá ṣerú yẹn lẹ̀ Yorùbá, o free. O lè ṣe kó o ṣe kó o máa lọ. Kì í ṣe pé wàá ṣe pé wàá mú jẹ o. O ò lè ṣe kó o mú jẹ, ṣùgbọ́n o free. Ọmọ Yorùbá tó bá gbìyànjú ẹ̀, á jẹyàn ẹ̀ níṣu. Á mọ tán pè ní Yorùbá. Àwa mọ̀ pẹ̀lú àmọ́ ìyàtọ̀ tó wà nù yó yó yó, rú rú rú, bàbá bàbá. Á mọ ìyàtọ̀ tán pè bẹ́ẹ̀. Tí bàbá Ògúndé sọ pé Yorùbá yo yo yo, Yorùbá rúrúrú, Yorùbá bàbàbà, àwa fi hàn án. Mi ò pẹ́ lórí program lẹ́ni, kò sáàyè fún kọ́. Mo kàn wá fún hint yín ni. Ìbàdàn, wọ́n ní tẹ́ ẹ bá ń bó ní nǹkan wí, ẹ bá ń bó lè wí, ẹ bó nìkan náà wí. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ tá à ń sọ yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá tọrọ ìka lára bíi tèmi, ọgbọ́n la fi ń pa irù tó bàṣẹ́ pọ̀n, irù tó fò sọ ẹ́ pọ̀n ẹ, tó ti fà á, tó jó ẹ lọ, tó wá wo pé bó ṣe fà á tó yẹn fẹ́ gba ọba ara rẹ lọ́rùn ni, if care is not taken. Ọgbọ́n náà fi ń pa irù ẹ̀pọ̀n. Ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹ fọgbọ́n ẹ fi ṣe. Tẹ́ ẹ bá ń ṣe campaign yín tàbí rally lọ tàbí awareness, tán ọlọ́pàá bá wá bá yín tó ní kẹ́ ẹ lọ, ẹ lọ, ẹ má bá wọn jiyàn. Ṣùgbọ́n tó bá kàn déédéé tán ni ó yá, ẹ bọ́ sínú mọ́tò, ẹ ṣe ẹ signal sáwà tó yẹ kẹ́ ẹ signal sí, wọ́n á kàn dín nínú yọ, wọn ò ní ṣerú ẹ̀ mọ́jọ́ mi. Kò dẹ̀ sí kan tọmọ Lúkà ní báyìí o, ọlọ́lá kò fi yọ ẹ Jesus.
Ẹ̀rọ bọ́dọ̀ mi gúdúgúdú tí ò fi gbà kankan túra lẹ̀. Ẹ wẹ́, òótọ́ lẹ gbọ́ yẹn. Anybody tẹ bá wá anywhere tán bá kàn déédéé dé, "Hey, who are you?" Ẹ mọ̀ bá ṣe ń ṣe nìyẹn. Ẹ ṣáà máa bá mi sọ orúkọ wọn, ẹ wo orúkọ àyà wọn. Tẹ bá ti rí i pé ọmọ Yorùbá ni wọ́n, ẹ ó ti tán, ẹ má jiyàn. Ẹ ṣáà wo pé Yorùbá wà lára wọn, ó ti tán. Àfi tí ibi tó wọ̀ yẹn, àfi tí ò bá tẹ̀ bàtà tó wọ̀ sẹ́sẹ̀, ilẹ̀ ló ti jáde, torí awọ tán fi ṣe bàtà yẹn, ihun tó jáde nínú ilẹ̀ wà ńbẹ̀, ilẹ̀ ló ti jáde. Kódà bí ò bá tiẹ̀ sí tó jáde nínú ilẹ̀ wà tó nínú ẹ̀, awọ yẹn, ẹranko tó tán tán, ara ẹranko tó ti mú awọ yẹn, ó gba orí ilẹ̀, so kò lè escape ẹ̀. Ẹ ṣáà ti bá mi rí i dájú pé Yorùbá wà ńbẹ̀. Tán bá kó ẹnikẹ́ni tán wá tán déédéé kalẹ̀ mọ́ yín, wọ́n wọ wàhálà, wọ́n kàn jọ̀gbọ̀n, wọ́n kànràn jọ̀gbọ̀n. Ṣùgbọ́n ẹ má bá wọn jà, ẹ má bá wọn fa wàhálà, ẹ má ṣe, ẹ fi wọ́n lẹ̀ jẹ́jẹ́, ẹ fi wọ́n lẹ̀. Àsìkò ìjà kò tó. Tásìkò ìjà bá tó, wọ́n á sá, wọn ò ní dúró. Yorùbá la pè é. Yorùbá ti ń jagun as far back as 14th to 11th century na Yorùbá ti ń jagun. That is 1100 ni Yorùbá ti ń ja ogun bọ̀, tán dẹ̀ ń ṣẹ́gun, tí wọn ò dẹ̀ kó wọn lẹ́rú. Wọ́n ja ogun Àjàṣẹ́, wọ́n ja ogun Dahomey, wọ́n ja ogun Núpé, wọ́n ja ogun Kírìjí, wọ́n ja gbogbo ogun, wọn ò kó wọn lẹ́rú. Yorùbá ò, wọn ò rí wa jí kó. So kí ló wá ní gìràgìrà? Ẹ gbọ́dọ̀ bẹ̀rù, ẹ gbọ́dọ̀ ṣojo. Ṣùgbọ́n tán bá dé, mo ti sọ, mo dẹ̀ ti tún sọ wípé kì í ṣe wípé ẹ lójo, kì í dẹ̀ ṣe pé mo lójo. Yíyọ́ gínígíní ọlọ́gìnní tójó kọ́, ẹnu ló ń sá fún. Ẹ já plan. Ẹ tán bá ní ẹ lọ, ẹ lọ, ẹ má jiyàn, ẹ kúrò ńbẹ̀ fún wọn, ẹ lọ bì míì. Tán bá tún wá bá yín níbì míì yẹn, kán tó wá débẹ̀ wá bá yín, ẹ ti ṣiṣẹ́ díẹ̀, ẹ ti há flyer, ẹ ti ṣe díẹ̀. Apọ́nbẹ̀lá ó ṣe díẹ̀ ló lè. Ìmọ̀ràn tí mo mú wá fún yín nìyẹn. So ẹ̀yin tẹ́tẹ̀ ń pè wá lórí ọ̀rọ̀ Ifọ̀, ẹ lọ fọkàn balẹ̀, a máa ṣiṣẹ́ lé lórí, máa béèrè, máa wádìí ká mọ̀ bí tán bá dé. Ẹ lọ fọkàn balẹ̀, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá wa tó jẹ́ tẹ́tẹ́ di ipò mú, ẹ̀yin làánú ẹ̀ ń ṣe mí, torí ẹ̀yin gan, ó yẹ kí ẹ mọ̀ pé ìjà yín gan là ń jà. Ìwọ tó jẹ́ assistant commissioner of police, tell me, is that the rightful position you were supposed to hold? Ìwọ tó jẹ́ assistant commissioner of police tó ń wò mí, tó ń gbọ́ mi báyìí nínú fídíò yìí, ṣé wọn ò rí àwọn tó kàwé jù tó jọmọ Fúlàní, tí wọ́n dẹ̀ kàwé jù tó wà ní AIG, assistant inspector general, tí wọ́n dẹ̀ kàwé jù, tó mọ̀wé jù, possibly tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìgan ṣáájú ẹ̀, wọn ò rí? Wọ́n wà. Ẹ̀tọ́ ẹ̀ náà gbé fún ọmọ ẹlòmíì yẹn tí wọ́n ò mọ̀. Àwa dẹ̀ ń sọ fún yín, orí yín ẹ̀dẹ̀, ọpọlọ yín dẹ̀ dorí kodò. Ìjà yín là ń jà náà. Ẹ jíjí òdodo báṣà àwọn mùsùlùmí, ẹ jíjí òdodo, ẹ sùn kẹ jíjí òdodo, kẹ ro àròjinlẹ̀ náà, kẹ mọ̀ pé tiyín gan là ń sọ. Ṣé mi mo ṣe fẹ́ wá ṣe sójà with my age? Ṣé mi mo ṣe fẹ́ wá ṣe ọlọ́pàá? Ṣé mi mo ṣe fẹ́ wá ṣe civil defence àbí DSS? Tá a bá gba Yorùbá nation wa, a máa ọrẹ gbogbo ẹ̀yin tẹ́ wà ní army, tẹ́ wà ní DSS, tẹ́ wà, gbogbo yín náà lẹ́ ń bọ̀ wá ṣe ti ilẹ̀ Yorùbá. Ìyàtọ̀ tó kàn máa wà ń bẹ̀ ni pé ẹ ṣe bẹ̀rẹ̀ fresh ni, so ẹ máa wá pass through orientation tó ní agbára, training and proper orientation náà ṣe máa wá ṣe fún yín. Ẹni tó bá fail ẹ̀, kó máa lọ lé ẹ̀. Ẹ̀yin náà lẹ máa ṣe. Kò possible kì í ṣe àwa ni mo fẹ́ apply, mo fẹ́ wá ṣe ọlọ́pàá ilẹ̀ Yorùbá, mo fẹ́ wá ṣe sójà, mo ti jù yẹn lọ, mi ò lè ṣe mọ́. So ẹ̀yin là ń jìjà ẹ̀. Tán bá rán yín níṣẹ́ ẹrú, ẹ má wàá fi jẹ́ tẹrú fún wa o, ẹ fi wá jẹ́ tọmọ. DPO àpé ó wá, ó gbọ́ pé à ń da ìgboro yẹn, pé ibẹ̀ yẹn ń dàrú, àjẹ́ kí mọ́tò kọjá, à ní kí mọ́tò má kọjá. À ń address àwọn ìyá lọ́jà ní gbogbo wọn dẹ̀ wá bá wa. So mọ́tò gbọ́dọ̀ hold up gbọ́dọ̀ wáyé. Ńgbà òde ẹ̀dẹ́ tó gbọ́ ń tá a sọ lẹ́nu, ó gbóṣùbà fún wa, ó ní kudos. Ẹ lọ wo fídíò ẹ̀yìn tẹ́ bá ní.
Inú ẹ̀ tún dùn, ó tún sọ, ó ní ẹ ṣera yín lóṣooṣù ọwọ́ o, ẹ ṣera yín. Ó tún bá wa sọ̀rọ̀. Mo rí i pé ọmọlúwàbí tòótọ́ mo rí lára DPO yẹn. Mo ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá lè ní mo recommend ẹ̀ fún yín. Mi ní nọ́mbà ẹ̀dá ni mi ò mọ̀ rí. Ọmọlúwàbí ó wà nínú ìwà ẹ̀. Irú àwọn tá à ń wá nìyẹn. Ẹ̀yin náà, ẹ lọ tún wa yín ṣe, ẹ lọ tún ọ̀nà yín tò, kẹ́ ẹ lọ tún ṣe. Á dáa fún wa lágbára Jésù, kò ní jù bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà lórúkọ tí mò ń jẹ́. Happy Sunday to you all. Lágbára Ọlọ́run, a tún máa bẹ̀rẹ̀ ètò wa bá a ṣe ń ṣe lọ́la. Ibi tí mo dẹ̀ mú ètò lọ, ẹ ti mọ̀ o, ń mú bọ̀ lẹ́yọ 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 ní sẹpẹ́sẹpẹ́ ni. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ra ilẹ̀, property, ilẹ̀ tàbí ilé, ẹ kàn sọmọlúkà o. Àwọn ilé kan wà tán fún wa, tán fi wá ṣọ́ pé ẹjọ́ ẹ bá wa wá ẹni tá a rà á tó dẹ̀ da, tí ò lẹ́jọ́ nú, tí ìwé ẹ pé, tí gbogbo ẹ jẹ́ níhùn. Àwọn ilẹ̀ tó jẹ́ níhùn tẹ́ lè fi ṣoko, tẹ́ lè fi ṣe school, tẹ́ lè fi ṣe estate, tẹ́ lè fi ṣe hostel sí school environment, gbogbo ẹ̀ ló wà tá a ní dání. Tẹ́ ẹ bá ní interest, ẹ pọ̀ Ọmọlúkà, kẹ́ ẹ jẹ́ ká put yín through. Ọlọ́run ò ní jẹ́ kórúkọ wa ó bàjẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Màmá mi Fúnkẹ́ Bello, Rafiat Bryant, Kẹ́mi Bello, gbogbo yín ni mo kí o. Akeem Adio Rasak, Princess Adeleke Adesewa, Khadija Muftau, Abiodun Rufus, Esther Ọlá, mo kí yín o. Akeem Adio, mo kí gbogbo yín. Màmá mi Fúnkẹ́ Bello, mo mà dúpẹ́ kẹ́ ẹ mà kó àdúró tì mí o. Lágbára Ọlọ́run, Ìṣọ̀lá Tẹ́là, mo kí yín. Lágbára Ọlọ́run, ẹ rí mi lọ́la, mò ń bọ̀ lákọlákọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Bless you. Ẹ pín o, ẹ má filẹ̀ bẹ́ẹ̀. Thank you.